Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfipìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Bàbá aládùúrà, ìgbéga múlẹ̀ láti pàdé àwọn kérúbù. Olórí ìṣẹ̀lẹ̀ látòkè wá, adé iye
Séráfù ẹ̀yọ̀.
Hallelujah, hallelujah, hallelujah. Kí n tó lọ mílíọ̀nù yìí, ẹsẹ̀ kejì yẹn mo máa kọ lọ. Ẹsẹ̀ kìíní yẹn ni mo kọ́ láti kékeré. Ẹ bá mi yọ Ọlọ́run lógo. Inú mi dùn láti wà ní iwájú gbogbo àwọn olùdarí ìjọ mímọ́ Kérúbù àti Séráfù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé mo rí oore ọ̀fẹ́ gbà. Pàápàá jùlọ, mo wá kí ẹbí Àjàyí, ìyá àdúrà tí Ọlọ́run Olódùmarè ń lò. Ẹ̀yin náà ẹ wo nǹkan mèrè tí gbogbo ìjọ Kérúbù àti Séráfù ti fi lọ́lẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa pàtẹ́wọ́ fúnra wa. Moses Orímọládé University, ẹ wò bó ṣe tẹ́ lọ. Iṣẹ́ Ọlọ́run ní, iṣẹ́ Ọlọ́run ní. Ọlọ́run máa ń gbé àwọn kan dìde. Ọlọ́run gbé Reverend Mother Esther Ajayi dìde. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa lò wọ́n fún ògo wọn títí láéláé. Nítorí pé gbogbo ìjọ mímọ́ Kérúbù àti Séráfù ti fi nǹkan rere lọ́lẹ̀. Ní agbára Ọlọ́run Olódùmarè á pẹ́ mọ́ gbogbo wa lọ́wọ́ o. Àwọn ọmọ yín, ọmọ wa, wọ́n wá sí iléèwé gíga yìí, wọ́n kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run á jẹ́ kó máa ṣe é ṣe fún gbogbo wa o. Gbogbo ẹ̀ wá dọwọ́ wa, kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ó dọwọ́ wa, ó dọwọ́ Ọlọ́run. Ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, tara ẹ̀ la máa kọ́kọ́ wò. Alára ló máa ń gbé ara ga. Ẹ jẹ́ ká gbé ga. MOU, Moses Orímọládé University, tí gbogbo wa ní, àjọṣe gbogbo wa ní. Ẹ jẹ́ kí gbogbo wa pawọ́ pọ̀ ká gbé ẹ̀kọ́ gíga tí Ọlọ́run Olódùmarè kọ́ fún gbogbo ìjọ Kérúbù. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé gbogbo wa máa fọwọ́ kúnra wa lọ́wọ́. Bá a ṣe ń rán ọmọ wa wá, la máa máa rán ẹbí wá, la máa máa rán ará wá, la máa máa rán ojúlùmọ̀ wá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé gbogbo wa la ní àbí gbogbo wa kọ́ la ní? Ṣé a máa ṣe dáadáa? Ọlọ́run Olódùmarè á fún wa ṣe o. Ọlọ́run á fún wa ṣe o. Èmi á jèrè gbogbo àwọn ọmọ mi o. Màá jèrè gbogbo àwọn ọmọ tí mo bí. Màá jèrè gbogbo èso tó tara mi jáde. Ọlọ́run Olódùmarè á fún wa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I'm reading from the book of Nehemiah, chapter 2, verse 11 to the end. So I came to Jerusalem and was there 3 days. And I rose in the night, I and some few men with me, Neither told one any man what my God had put in my heart to do at Jerusalem. Neither was there any beast with me, save the beast that I rode upon. And I went out by night by the gate of the valley, even before the dragon well, and to the dung pot, and viewed the walls of Jerusalem, which were broken down, and the gates thereof were consumed with fire. Then I went on to the gate of the fountain, and to the king's pool, but there was no place for the beast that was under me to pass. Then I went up in the night by the brook, and viewed the wall, and turned back.